Lọ bá lọ àwọn bàbá wa bá lọrin àbí bàbá wa máàmù lọrin, bàbá mi náà jẹ́, but necessity ló yìí necessitated mi.
Láì tí lọ.
Bẹ́ẹ̀ ni, mi ò tó bẹ́ẹ̀ láti máa lọ ọbẹ̀.
Ṣùgbọ́n àárín àtọba lọ ní ti dán, àbí?
Bẹ́ẹ̀ ni.
So ẹ wá message yẹn lẹ́kẹ̀ẹ́ mú délẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Message ẹ̀hìn pé tí à ń lọ kóòtù, à ń lọ wẹ̀ tí a fi dópin.
Àwọn àgbàlagbà wa lẹ̀ Yorùbá ló yẹ kó máa dá sí. Ok, irú nígbà tí Alájà Kaola àti bàbá wa Akéwùgbà Gold àtàwọn àti bàbá Akéwùgbà Gold tí ọ̀rọ̀ yẹn ń lọ, bàbá wa Olúbàdàn invite gbogbo wa ká wá síbàdàn. Aṣíwájú gbogbo mùsùlùmí tilẹ̀ Yorùbá, bàbá wọn ní màálù, wọ́n wà ń bẹ̀, àwọn èrò pọ̀ ń bẹ̀, àwọn doctor and professors wọ́n wà ń bẹ̀. Bàbá Akéwùgbà Gold nìkan náà yọjú níjọ́ yẹn. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n ti padà bá wọn settle ẹ o. Wọ́n invite gbogbo akáwá síbi bẹ̀ láti bá wa sọ̀rọ̀, but àwọn àgbàlagbà á yẹ kí gbogbo wa lè ní ẹni tí ẹ pé kó máa bá tó yẹ kó lè bá wa sọ̀rọ̀, tí gbogbo wa máa lè gbọ́rọ̀ sí lẹ́nu. Àwọn ẹni tí ó dẹ̀ yẹ kó jẹ́ ẹni tó máa bá wa sọ̀rọ̀ tá a máa gbọ́rọ̀ sí lẹ́nu náà ni wọ́n náà ń jà yìí. Bí bàbá tó gba góòlù yìí sì, ó yẹ kó lè jẹ́ ẹni tó yẹ kó máa parí ìjà, kò kí ń jà. Ẹ Gẹ́sì.
Bọ̀kọ́ táwọn náà ń jà wọlé pé ọba mi lórúkọ jẹ́ onímọ̀.
Àwọn yóò ṣe gbogbo orúkọ tó bá bàbá tó gba góòlù, kò ń ṣe bàbá tó gba góòlù ẹ̀ kó máa jà, kò ń ṣe irú wọn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ dúdú àgbàlagbà àfáà nílẹ̀ Yorùbá, àwọn náà fẹ́ wà nù wọn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ wà ń bẹ̀, kò ń ṣe irú wọn ló yẹ kó máa jà. Tí kò kí irú anybody bá lóun kò bú wọn, no matter irú èbú náà tó ń tàn bá ti ra make apology kékeré, come move on. Kò ń ṣe irú wọn. Ẹ wá ń fà á títí títí tí pé mi àmọ́ gbé ẹ lọ́kọ̀ tó gbé no kí nìyẹn ò ní settle. Àgbàlagbà wọn yẹn ò ní wọn ò ní jágbáre.
Tí wọ́n lè kọ́rọ̀ lọ bá.
Kọ́ wọ́n máa wò pé ìwọ náà ní oníjà yẹn, wọ́n á wò pé ìwọ náà oníjà yẹn. Irú èmi sì, èmi fi irùngbọ̀n mi ti ń funfun díẹ̀díẹ̀.
Báyìí.
Ó ń funfun díẹ̀díẹ̀, ó dẹ̀ ń dúdú. Wọ́n wò pé òkè, ṣé o fẹ́ funfun ni? Jẹ́ ìràn ẹ lọ́wọ́. Irùngbọ̀n mi kọ́ ló funfun báyìí ni mo jẹ́ kó gbogbo ẹ̀ funfun báyìí o.
Èmi lẹ mú sí.
Èmi mo ṣe kó funfun sí ni, mo ràn án lọ́wọ́ kó ba lè funfun ló fi funfun báyìí. Mo ń ṣe kó nǹkan kan ló funfun báyìí. So irú èmi sì wọ́n lè kẹjọ abẹ́ mi tó pé mi ò tí ì nà sínú àwọn àgbàlagbà yìí. Mo yọra mi kó bẹ tó yẹ mi ò sí ń bẹ̀. Àwọn tó yẹ kọ́ lọ bá kọ́ lọ máa kọ́jọ àwọn àgbàlagbà yẹn kọ́ lọ bára wọn kọjọ máa yanjú ẹjọ́. Kò ń ṣe irú èmi. Irú àwọn yẹn ló yẹ, irú àwọn bàbá Akéwùgbà Gold, bàbá wa Ọlọ́run ló mẹrú ẹ̀. Àgbàlagbà irú àwọn yẹn, irú àwọn yẹn táwọn yẹn bá pàpà á.
Àwọn mùdírù Ayége ń kọ́.
Àwọn àgbàlagbà gbà bàbá àwọn àgbàlagbà làwọn yẹn jẹ́.
Àwọn àfáà alágége.
Àgbàlagbà bàbá àwọn àgbàlagbà làwọn yẹn jẹ́. Irú àwọn ṣèkú wa máa àwọn bàbá wa dókítọ̀, bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá, àgbàlagbà bàbá àwọn àgbàlagbà làwọn yẹn. Káwọn yẹn, àwọn yẹn kọ́. Irú àwọn bàbá Akéwùgbà Gold ló yẹ kó wà láàárín láti máa settle gbogbo ọjà. Tó bá rí pé lágbájá àti tàmẹ̀dù ń jà, àwọn ló yẹ kó dìde wọn, "Ah, kí ló ń jà ní jà? No, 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 ìjà tẹ́ irú àwọn yẹn tó bá wá yanjú ẹ̀, tó bá wá rí yanjú parí, tápà àwọn ọ̀ka náà máa wá gba. Ó dà pé orí ẹ̀yìn ọmọ yìí ò fẹ́ pé orí ti ń dàrú. À ń bá yín sọ ẹ̀fẹ́ gbọ́, àgbẹjọ́ yẹn lọ sọ́dọ̀ àwọn bàbá.
Ọ̀dọ̀ àwọn mùdírù Ayége, àwọn àfáà ńlá.
Wọ́n ní àwọn ti gbẹ́jọ́, àwọn ti bá àwọn ìwé o, wọ́n fẹ́ gbọ́rọ̀ wọn dà sílámù wo ẹ bàbá ẹ bá dá sí. Kò ń sọ ọlọ́pàá. Ọlọ́pàá òkè, ọlọ́pàá tẹ fi àfi lẹ́ra wọn káàkiri. Case àmì àti àbá tó gba gold, adájọ́ sọ pé àwọn méjì nìkan gbé wọ kóòtù, pé wọ́n wá sáyẹ́ǹsì tuntun káàkiri pé kó wá lọ ṣẹ̀wọ̀n. Kò ní òun nìkan. Adájọ́ tádájọ́ sọ nìyẹn pé ẹ̀yin méjèèjì ẹ máa jọ lọ kóòtù. Wọ́n dẹ̀ bí èmi àti àbá gba góòlù ní Àbújá. Wọ́n jọ bí wá pé ṣé ẹ̀ méjì rẹ mo lémi rẹ láti lọ ṣẹ̀wọ̀n pẹ̀lú àbá tó gba góòlù tó bá ọjọ́ gbá méjì lọ sẹ́wọ̀n.
Wọ́n yẹ sí Nàìjíríà.
Mo wà Nàìjíríà tó wà l'Àbújá.
Bọ̀tà tàlùrà nìkan lẹ̀ wálé.
Àmì ìwà mo wálé, wọ́n tẹ̀mí mọ́ Zone 2 ní ti Dr. Alifulani, wọ́n tẹ̀mí mọ́ Zone 2 tí mo lo bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀.
Kọ́lá ọ̀nà jump bail bí yẹn.
Ngba ẹ ọ jump bail ní police station. Police station nìyẹn, kò ń ṣe kóòtù. Èmi ò jump.
Wọ́n gbà tí wọ́n á lọ kóòtù, àwọn kóòtù wa ní kí n yọjú. Gbà tó ní kí n yọjú mo ní.
Tẹ́ ẹ ti mú wá sí Nàìjíríà, tẹ́yìn náà ń ṣe láti lè fi ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́, kí lè ṣe?
Èmi, àwọn nǹkan pọ̀ tí mo ń ṣe Nàìjíríà fáwọn, torí pé àwọn aráàlú ọ̀dọ́ tó ń wáṣẹ́, tí ẹ pé iṣẹ́ arípéṣẹ́, iṣẹ́ scarce. Àwọn ẹlòmíì tó bá gba àwọn òṣìṣẹ́, bọ́ yẹn ń ṣe wọn, bọ́ yẹn ń máa treat wọn ò dáa, wọn ò tọ́jú wọn dáadáa. Oníkàlùkù, especially ẹ̀yin tẹ̀ wá ń lo ìbò, tẹ́yìn náà bá lágbára abẹ ní ipá láti assist àwọn tó wà ní Nàìjíríà, láti lè ràn wọ́n lọ́wọ́. Mi ò rí kí ní péjì wọ̀nyí, láti lè ràn wọ́n lọ́wọ́, láti lè ràn àwọn ọ̀dọ́ lọ́wọ́ fún iṣẹ́. Ẹjọ́ tó rọ lọ́hùn, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, ẹ gbìyànjú bẹ́ẹ̀ bá ṣe lágbára àwọn, but bẹ́ẹ̀ bá ṣe lè ní pé ẹ lágbára pé ẹ fẹ́ ràn àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ àbẹ fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ mójútó nǹkan yín o. Tẹ́ bá dá business àwọn ará Nàìjíríà, wọ́n máa pa wo, wọ́n máa jẹ gbogbo ẹ̀rú mọ́ yín lójú ni o. Pé lọ́ bá mi ṣe lọ, ẹ bá mi lú ẹ̀, wọ́n máa ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lójú ni. Ẹ gbọ́dọ̀ mójútó nǹkan yín fúnra yín. Èmi náà dá àwọn nǹkan díẹ̀ lẹ̀. Ah, mo ní bakery tó ti ń ṣe bread. Yeah, bí mo ṣe ní bakery tó ti ń ṣe bread yẹn, bí mo ní bakery tó ti ń ṣe bread náà ni mo ní ilé olóúnjẹ. Mo ní bí mo ṣe nílé olóúnjẹ, ẹ jẹ́ iṣẹ́ sórí page wa. Bí mo ṣe nílé olóúnjẹ náà ni mo ní school.
Níbí náà?
Ah, mo ní school, mo dẹ̀ ní.
University, college of education, primary àbí secondary school?
Èmi ò ní ìlànà university o, nursery, primary, secondary, yeah.
Save Your Soul náà dàbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
But Islam náà nìkan ń kọ́ bẹ́ẹ̀ àbí gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ báwo? Wọ́n kọ́.
Islamic.
Islamic school ni ẹ ṣe kéwù nìkan ni àbí kéwù kéwèé?
Kéwúkéwé ni o.
Tí gbogbo ọmọ lè wá, Christian ní Mùsùlùmí ní owó, everybody.
Kéwúkéwé ni.
Àbí Mùsùlùmí nìkan ló wà fún? Kò sí fún àwọn Kìrìsìtẹ́nì?
Christian lè mọ ọmọ ẹ̀wà, tó bá mọ ọmọ wa náà, wọ́n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So àwọn kan tí ẹ̀ ń ṣe ní Nàìjíríà ń bí nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo.
Mo dẹ̀ tún máa mo ní a ní àwọn ilẹ̀ tá ń tà ní Lẹ́kì. Mo ní àwọn ilẹ̀ tá ń tà ní Lẹ́kì tí ẹ pa àwọn èèyàn ń bá wa ra ní estate ń bẹ̀, táwọn èèyàn ń develop, tá ń develop lọ́wọ́, ìyẹn ní Lẹ́kì.
Gbogbo àwọn orúkọ tó ń pè nígbà kan yẹn, bó lẹ ṣe ń manage ẹgbẹ́ Sekiu Shittu?
Sekiu.
Kankan.
Ṣé gbogbo àwọn ebú yẹn?
Ẹgbẹ́ àwọn ebú yẹn, bó lẹ ṣe ń manage ẹ̀?
Normal thing.
Wọ́n ní ẹlòmíì kan lè wọ depression látara ru bẹ́ẹ̀.
Èmi tí wọ́n bá bú mi, tó bá mi ní pé táwọn bá ṣe ń bú mi yẹn, òun ní máa wọ depression. Onítọ̀hún yẹn kàn hype mi ni.
So ẹ tí gbé oníròyìn lọ sílé ẹjọ́ rí?
Ṣé yàn?
Oníròyìn ẹ tí wọ wọn lọ lé pé, ah, oníròyìn yìí, àjọ mú nǹkan lẹ̀, ṣó ti ẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí?
Oníròyìn tí mo fẹ́ gbé lọ ilé ẹjọ́, mi fẹ́ dárúkọ. Ṣé dárúkọ wọn?
Ẹ dárúkọ.
Èèyàn kan parọ́ mọ́ mi, BBC. Òun máa ń parọ́ mọ́ mi gbogbo gbà ń tiẹ̀ ni.
Ah, ah.
Lájọ tí mo ti mọ̀, ó máa ń parọ́ mọ́ mi, kò fi jọ́kọ̀ báyìí, kò sọ̀rọ̀ ló pa mi rí.
Ṣé tí wọ́n bá gbé ọ̀rọ̀ yìí lọ sílé ẹjọ́ ni àbí látàrí
Wọ́n bá ti gbé ọ̀rọ̀ mi lẹ́nu ẹjọ́ bá kàn wò ó pé, ah, mi ní gbà bọ́bọ́ yìí, òun ní gbà, kí ló ń ṣe? Òun nìkan mo lè bá kàn tó máa gòwe.
Kò ní túmọ̀ sí.
Ó kàn hype mi ni. Àwọn ẹni tó gbé mi lọ sórí BBC máa tó parọ́ pé ẹ ṣe dáadáa. BBC òyìnbó ni mo fẹ́.
Kó má jẹ́ ti Yorùbá.
Tí Yorùbá yẹ ò pè mí tó lóyìnbó, ẹ gbé mi lọ sí CNN. BBC olóyìnbó tí mo fẹ́, tó máa wọ international standard ni o, kò ń ṣe gbogbo àwọn local tẹ̀ ń ṣe shit yẹn o, kò pè mí o. BBC olóyìnbó tó máa sọ òyìnbó lálá o ni mo fẹ́. Tájà máa sọ òyìnbó fúnra wa pé bóyá o, àwọn ẹni tí mò ń bá jà, nǹkan tó ń ṣe lélẹ́yìí o, they are all ritualists o.
Bọ̀kọ́ táwọn kan sọ náà ni pé wọ́n ní lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, àbí tá a bá gbà díẹ̀ sẹ́yìn, ariwo gbà kan yẹn, ẹ̀yin náà lè pè láriwo gbà yẹn lóye mi pè ní dáwà ni. Wọ́n ní ó dà kó ó tutù dáadáa, ó wálẹ̀. Ṣé àwọn àlùfáà ló bá yín sọ̀rọ̀ ni àbí bàbá wa nílọrin ṣé wù náà ní à Àfáà Saheed Shittu, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ah, kò ṣe pé anybody bá mi sọ̀rọ̀ pé kí n stop. Kò sẹ́ni tó bá mi sọ̀rọ̀ pé kí n stop. Èyí ò lè dì mí mú láwọn, wọn ò lè dì mí mú. Kò sẹ́ni tó lè dì mí mú pé kí n má sọ̀rọ̀. Tí ò bá yẹ pé bóyá torí pé ẹ wá bá mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ abẹ́ ẹ fẹ́, mo ní àwọn ibi iṣẹ́ tá à ń ṣiṣẹ́ lórí lọ́wọ́. Àwọn site wà tẹ́ pé à ń ṣiṣẹ́ lọ́wọ́ ń bẹ̀. Ìyẹn ló dì mí mú díẹ̀ ni o. Àní pẹ́ parí bẹ́ẹ̀ bá ti parí sí, màá ráyè ariwo tá à ń pa ẹ̀ lọ.
Ẹ máa padà.
Àní bẹ́ẹ̀ bú ni.
Kò sí èébú mọ́.
Kò sí èbú, àbẹ́ẹ̀bú, àní bẹ́ẹ̀bú, torí pé púpọ̀ nú àwọn àfáà wa tá à ń sọ̀rọ̀ wọn, ariwo tá à ń pa gbogbo pé ẹ má ṣe lè mọ, púpọ̀ nú wọn ti get nǹkan tá à ń sọ, pé message tọmọkùnrin ń try láti pass ni pé kò ń ṣe pé bí ó fẹ́ fi wá make owó.
Wọ́n ń la ojú àwọn èèyàn ni.
Wọ́n pariwo pé ẹ má ṣe lè mọ, ẹ má ṣe lè mọ, ẹ má ṣe lè mọ. Mi kú mọ tó ń ṣe.